Ìyá rẹ ló rán mi wá o, èèyà. Ìyá rẹ ló rán mi wá, ṣe mí lóore. Ìyá rẹ ló rán mi wá o, èèyà. Ìyá rẹ ló rán mi wá. Olóòkú ọdún, ó sì kú àṣeyẹ. Ìyá rẹ ló rán mi wá. Ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún o, bọ́dún bá ti dé. Ṣe mí lóore, òkú ọdún, ó sì kú àṣeyẹ. Òní gangan ló pọ́dún kan tán káwọn òbí rẹ kú ewu ọmọ. Bọ́ tí ń ké wọ́n ẹ̀ wọ́n ẹ̀ náà ń káwọn òbí rẹ pé wọ́n kú ọwọ́ lómi. Ọmọ ń ké, gbogbo ará ilé ń jó. Ọmọ ń ké, gbogbo ará ilé ń yọ̀ o. Òní gangan ló pọ́dún kan tó délé ayé. Ẹ̀bùn ràbàtà tọ́ba Elédùmarè fúnlé ayé ló jẹ́. Ó ti délé ayé yìí ò ní kánjú kú. Ayé ló jẹ́ ò ní jìyà. Jẹ́ ń sáré bọ́ dé pálọ̀ bàbá rẹ. Ọmọ ìjà rẹ, ìjà rẹ, ọmọ eléwé obì kó mọ̀ra júfin. Ọmọ olóbì méjì takọtabo. Ọmọ olómi àjèjì kò wẹ́sẹ̀. Ọmọ àríjà ṣòro. Àtọkùnrin àtobìnrin ìjà rẹ tí o bá lè jà mébí ń lóye ọ̀lẹ. Ọmọ là á kó dọ́gba. Èyí tí o bá dọ́gba tó bá dọ́gba ló gbẹ̀ ẹ̀mí bọ́ba ní kóru wọn. Ọmọ afọ̀túnjó gángan o. Ọmọ àfòsíjó gbẹ̀ẹ́dù. Ìran bàbá rẹ̀ wọ́n ìbọn eégún o. Celestina Lulify Sẹ̀lẹ̀ ló jẹ́ o. Níbi tí wọ́n ti ń ké mímọ́, tí wọ́n ń kọ́ mímọ́, tí wọ́n ti ń ké lúlì lúlì, wọ́n ní lúlì oore ọ̀fẹ́ o. Ìràwọ̀ méje yọ lókè ọ̀run. Àwọn yẹn wọ́n ń ké lúlì. Pẹ̀lẹ́ o, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ Abọ́sẹ̀dé, ọmọ olókè méjì takọtabo. Èkìtì onífẹ́ràn ọkà gẹ́gẹ́ bí iyán o. Ṣe mí lóore, ayọ̀ mi kún, ayọ̀ rẹ ò ní dìbàjẹ́ lọ́lá Elédùmarè ọba tiwa. Ó lò lẹ̀ yígbó, mo ní kó o gbó, kó o tọ́, kó o dàgbà, kó o fó pẹ́ nínú ọlá, ọmọ gbìndíngbìndín nínú ọlá ńlá.